Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Rèé èyí tó ṣe yẹ nǹkan tó dáa ni. Ṣé ìdí èmi ò mọ ìdí tẹ́ fi ń pariwo o. Ṣé ìdí tẹ́ fi ń pariwo nìyẹn? Torí ó yẹ ká máa béèrè pé kí ni ìdí tẹ́ fi ń pe Governor Sanwó-Olú, Governor Tinubu, Governor, because I don't understand. Mo lè mọ̀ pé tí àwọn ìyàwó àwọn governor tẹ́ ń pè yìí, àwọn ẹni tẹ́ ń pè yìí, táwọn náà bá gbọ́ pé obìnrin ló ya ìhòòhò obìnrin láti máa fi threaten ẹ̀. Ó mọ̀dí nígbà tí kò lè mọ̀ pé Bíntà Rájí sọ nínú àwọn nǹkan kan pé nígbà tó ń ṣe àkàwé ọ̀rọ̀ nípa irú nǹkan ọmọkùnrin wo ló wà nílẹ̀, ó fi ń yé wa pé ẹni tó ń firú ẹ̀ yé wa, ó mì pé ó mọ̀ pé bóyá oríṣi oríṣi nǹkan ọmọkùnrin méjì ló wà. Torí nígbà yẹn náà ó ń béèrè pé ṣé tẹ bá ní Ṣàráfà ni ló ní nǹkan ọmọkùnrin, ó ní ṣé Ṣàráfà ló ní èyí tó dúdú àti èyí tó pupa. Ó ń try láti justify ara ẹ̀ pé òun mọ nǹkan tóun ń sọ. Tá a bá wá ń pe òun ni ẹ má kàn máa lanu sọ̀rọ̀, right? Ẹ má kàn ṣe kí ni kẹ́ ẹ máa lanu sọ̀rọ̀. Ẹ Governor Sanwó-Olú, Governor Adeleke, ó dá Governor Adeleke yìí náà, ẹ wá jókòó kẹ́ ẹ wá gbọ́ ọmọ obìnrin àbí Governor Rasaki, ṣé Rasaki lórúkọ ẹ̀ ti Kwara State, ọmọ ìlú yín lélẹ̀, ọ̀daràn. Ó ṣe wájú ọ̀daràn ló pọ̀ jù lọ́fà báyìí. Ẹ̀yin ọmọ Ọ̀fà, ẹ má bínú o. Ẹrú kan ló máa ń búni, ẹrú kan ló máa ń múni, ẹrú kan ló máa ń múni búgba ẹrú. Torí ọmọ yìí, èmi ò ń rí wà pálapàla lọ́wọ́ ẹ̀yin ọmọ Ọ̀fà, ṣùgbọ́n ọmọ yìí ń jẹ́ kí n mọ̀ pé ìwà pálapàla wà lọ́wọ́ ọmọ Ọ̀fà, pé ó lè máa jẹ́ gbogbo ọmọ Ọ̀fà o. Òun ló ń jẹ́ mọ̀ bẹ́ẹ̀ pé ìwà pálapàla ó wà ní ọwọ́ ọmọ Ọ̀fà. Anyway, so ibi tí a wá fẹ́ lọ ní alẹ́ yìí lórí àwọn ariwo tí wọ́n ń pa àti àwọn ọlọ́pàá, àwọn náà tẹ àtẹ̀jáde lórí ariwo tí wọ́n ń pa, torí lára nǹkan tí wọ́n wò ní pé wọ́n wò pé ta ni ìyá yìí, wọn ò ní mọ̀ pé ìyá Kẹsẹ̀tì pé lára àwọn wèrè tí Ọlọ́run ní kó escape kúrò ní Nàìjà, òun ló ń pariwo. Ọlọ́pàá wọn ò mọ̀ bọ̀, wọ́n wò pé ìyá wo lélẹ̀, ìyá àgbàlagbà wo lélẹ̀, wọn ò ní mọ̀ pé irú àwọn yẹn ò gbọ́dọ̀ sí Nàìjíríà, wọ́n máa kún problem Nàìjíríà. Wọn ò mọ̀, wọ́n ṣà ń pariwo torí lára àwọn tí wọ́n rò pé wọ́n á wò pé ah, ìyá àgbàlagbà, wọn ò ní mọ̀ pé wèrè ni o, ìyá àgbàlagbà ló ń pariwo báyìí. Anyway, Ọlọ́pàá Zone 11 ní Òṣogbo, àwọn náà ṣe àtẹ̀jáde. Ẹ má gbàgbé, ọlọ́pàá nìkan kọ́ ló ń pariwo. Wọ́n ń pariwo adájọ́ náà gbà adájọ́ kódà níbi tí wọ́n worst case yìí dé. Kò sí ọlọ́pàá, kò dẹ̀ sí ilé ẹjọ́ tó máa sọ pé ó da, ẹ má ṣe case yìí mọ́. Wọ́n wá go to an extent láti máa gbé picture adájọ́ tó wà lórí matter yẹn, wọ́n ń ṣú ẹ̀ fáráyé. Èmi náà ní, no, this is not way to go fún ẹni tí orí ẹ̀ bá pé, fún ẹni tí ó bá gba iléèwé kọjá. The way to go, okay, wọ́n gbé ẹ lọ́lé ẹjọ́, okay, ìwọ náà gba adájọ́, ká wò pé okay, àjọ máa fà á ní ànígbà. Kò ń ṣe pé ìyí tẹ̀ ń ṣe yẹn, ẹ̀ ń bully adájọ́ ni. Bully adájọ́ yẹn yóò sọ pé kí ẹjọ́ yẹn kúrò nílé ẹjọ́. The worst thing tí wọ́n lè ṣe, tí wọ́n wò pé okay, tó o bá fẹ́ adájọ́ kan, ó ní àǹfààní láti kọ petition, láti petition chief judge pé a fẹ́ adájọ́ yìí o, nítorí pé a ní confidence lórí ẹ̀. Àǹtí wọ́n bá dẹ̀ wo ẹ̀rí tẹ́ ẹ kólẹ̀, wọ́n ò ní sọ pé ṣé lórí ẹjọ́ yìí ni ó dáa, ẹ jẹ́ kí wọ́n máa lọ. Bíntù, ọmọ dáadáa ni ẹ́, ọmọ dáadáa ni ẹ́ Bíntù, ìyí tó ṣe yóò dáa. Táwa ní àkọ́ṣe obìnrin rere, ìwọ ni Bíntù, wọn ò ní sọ bẹ́ẹ̀. Torí ẹ̀ ṣẹ́rí tí mo bá ń sọ̀rọ̀, mo ò kàn sọ̀rọ̀ dànù, mo ń sọ̀rọ̀ nítorí kẹ́yìn èèyàn kẹ́lẹ̀ kẹ́kọ̀ọ́ ni. There are many bloggers out there. Ọ̀pọ̀ ni ò mọ̀ nǹkan tí wọ́n ń sọ. They don't know what they are talking about. But tí n máa ń sọ̀rọ̀ ń bì, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Mo lè fẹ́ kí ìwọ tó ò bá mọ̀, tọ́rọ̀ ò bá yé, kí ìwọ náà jàǹfààní nǹkan tí à ń sọ yìí. Pé tí wọ́n bá ní crime, crime is crime. Ṣùgbọ́n o ní àǹfààní láti prove fún ilé ẹjọ́ pé ẹ̀ṣẹ̀ yìí mo ò ṣe é, wọ́n kàn ń purọ́ mọ́ mi ni. Ó ní àǹfààní. So, as 11 police headquarters Òṣogbo, àwọn náà ṣe àtẹ̀jáde kan lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọ́n wá ní wọ́n ní the attention of Nigerian Police Force Zone 11 Òṣogbo has been drawn to an unfortunate, disparaging and misleading video sent to the internet by an unidentified woman through the cross blogger. Wọ́n ní àwọn rí i pé wọ́n ju àwọn fídíò kan jáde pẹ̀lú ìyá kan. Wọ́n ní ìyá kan tó nítumọ̀, bí wọ́n ṣe sọ nìyẹn o, ibi tẹ́mi máa tu sí nìyẹn o. Wọ́n ní by an unidentified woman, pé wọ́n ju Àwọn fídíò kan jáde sórí judge magistrate court tó wà ní Òṣogbo. As far as I'm concerned, magistrate court kan ló wà lóṣogbo. And tí case bá bẹ̀rẹ̀, that is why I'm saying, torí wá ní Judge Ayilara, it's not a matter of Judge Ayilara. Ẹ jẹ́ a má ṣe bí novice. If you are not pleased with Judge Ayilara, you can write to the chief judge of Osogbo, Osun State. Pé tí case bá wá sí Òṣogbo o, the only available judge lÓṣogbo in their magistrate court, as far as I'm concerned, is Judge Ayilara. That is the only available magistrate at Osogbo Magisterial District is the same judge tí wọ́n pè ní Ayilara yìí. Then for you tó bá wò pé we are not pleased pẹ̀lú Judge Ayilara yìí, máa gbọ́ o, that is why you have a lawyer. Even if you are pleased pé okay, pé kí Judge Ayilara yìí kó continue with this matter, eh? You have a lawyer láti wo kí ló ń ṣẹlẹ̀ nínú case yẹn, and if there is any foul play, your lawyer has right to petition the chief judge lórí judge yẹn. So we shouldn't be talking like a novice. Ẹ má jẹ́ a máa sọ̀rọ̀ bí àwọn anáwọn ọpọlọ yàtọ̀ sọpọlọ. You have every right ẹni pé no, I'm not pleased with this lawyer. Chief judge, kí ló ṣẹlẹ̀? Ẹni yìí sọ báyìí. Ṣé mọ̀ pé matter yìí náà wọ́n á ṣe hearing? Pé during hearing ó sọ pé báyìí báyìí. During hearing, evidence tó kólẹ̀ kò wà convincing. Bá ẹ má jẹ́ gbàgbé o, judge là ń wò. And níbi tí problem Nàìjíríà délé ní Tinubu la máa ń wò. Tinubu ló ń fìyà jẹ wá, òun là ń wò. Meanwhile, àmọ́ pàwọn à ń wo problem of the any problem from the roots. Because tí a bá wò ó pé okay, ìyà ń jọmọ Nàìjíríà, gàrí eye báyìí ni, ẹ̀wà eye báyìí ni, ìrẹsì eye báyìí ni, àwọn wò pé kí ni root ìyà tó ń jẹ wá? Root ìyà tó ń jẹ wá ni pé Yorùbá ló kàn. Ẹni ò bá dìbò fún Tinubu, ọmọ àlè Yorùbá ni. Then wàhálà tó wà ń bì ẹ́, ẹ̀yin ò ṣe béèrè pé kí ló dé tí Bíntù Rájí record owó obìnrin ẹgbẹ́? Ara àwọn nǹkan tó yẹ ká máa béèrè nìyẹn. Ẹ má wo judge yẹn kọ́ ni problem o. Àwa la institute problem. Of course, àwọn wà ń bẹ̀ fún ẹni bá gbé problem wá ni. Káwá ní ẹ kí ló dé tí ọlọ́pàá fi mólè? Ọlọ́pàá mólè nítorí ó jólè. Káwá ní jọ́ọ̀jì, ẹjọ́ àwọn olè nìkan ló máa ń dá. Ẹni ẹjọ́ tó bá ti gbé sí, ẹjọ́ armed robber ló máa ń dá. Tó o bá ti jẹ́ armed robber, tó o bá débẹ̀, adájọ́. Tó bá ní armed robber lèèyàn, ó pààyàn 20, bó tiẹ̀ wá pa ẹyọ kan, wọ́n wá gbé dé ọ̀dọ̀ judge. Judge wá ní armed robber ní ó dàbí mo mọ, Ọmọ àbúrò ìyá òun dẹ̀ ni o. Má worry, àá ní kó o máa lọ́lé. Ẹjọ́ yẹn àádánù ni. O ní àǹfààní, o ní right láti sọ pé judge, nítorí ó mọ ọmọ àbúrò yẹ ẹ̀ ní armed robber, ìdí tó fi fílẹ̀ nìyẹn. À ń sọ̀rọ̀ like intellectual. We don't just talk, right? A dẹ̀ ní sọ̀rọ̀ pẹ̀lú sentiment. But ẹni àǹfààní ọ̀rọ̀ judge kan Òṣogbo ló wà, judge kan Ìlọrin ló wà. Ó ṣe jẹ́ question tẹ́yìn ń béèrè nìyẹn. Ẹ má gbàgbé àwọn tí wọ́n ń support Bíntù Rájí jù, àwọn tí wọ́n wà lórí Islamic fracas ni, tí wọ́n wò pé irọ́ o, wọ́n dẹ̀ believe pé àwọn tí wọ́n wà lórí Islamic fracas yìí máa gbọ́ mò ń sọ Alájà Kaula, wọ́n wà ní side wọn tẹ́lẹ̀. Gbàtí ọ̀rọ̀ òdẹ lọ lórí ọ̀rọ̀ tí wọ́n jọ ń ṣe, àwọn yẹn náà lọ́wọ́ wò pé má gbàgbé pé àwọn tá a ń sọ yìí náà, tí wọ́n bá mú ẹ lénìí pé wọ́n wò pé ah ah ó ń bú àfáà wa, ibo ni wọ́n máa gbé ẹ lọ? Wọ́n á ní ó yá ńlọrin. Wọ́n ti níbi tí wọ́n ń lọ nílọrin. Wọ́n ní Ìlọrin yá, bó tó bá dé Ìlọrin, ìwọ náà ní àǹfààní láti sọ pé lágbájá o, mo ò fẹ́ judge. O lè kọ petition, o lè petition Kwara State Chief Judge. Dẹ́ńjẹ́ tí wọ́n sọ nǹkan kan fún ẹ. Saheed Òṣùpá àti ọ̀rọ̀ Portable. Saheed Òṣùpá rèé, Ìbàdàn ni, ọmọ Ìbàdàn ni Saheed Òṣùpá. Nígbà tí wọ́n máa ṣe case Portable, máa gbọ́, mò ń fi ohun tó jọun wéra wọn ni o. Wọ́n wá wò pé Ìlọrin làwọn ti fẹ́ lọ ṣe case Portable. Kí ni ìdí tí wọ́n fi gbé Portable lọ sí Ìlọrin? Ṣàngó ni Portable ń gbé. Wọn ò dúró Ṣàngó, wọn ò dúró lẹ́kọ̀ọ́. Wọ́n wò pé Ìlọrin ni wọ́n ń lọ. Ìlọrin tí wọ́n ń lọ, àwọn wò pé ókè, bóyá wọ́n ń pè ní direct complaint or something like that. Ká wá sọ pé nítorí adájọ́ kan wà ńlọrin tó ń gbàbọ̀dè, nítorí ẹ̀ ni wọ́n ṣe ń lọ ńlọrin. Èmi ò ní bá yín sọ bẹ́ẹ̀, nítorí pé ó ní right láti sọ pé adájọ́ yìí, nǹkan tó ṣe rèé. Ìyàn wá ní adájọ́ ò ṣe kankan. Ẹ rí pé ó gbẹ̀bí fáláre, ó gbàre fẹ́lẹ́bi, and the next thing tẹ́ wá fẹ́ ṣe ni pé ẹjẹ́ àmà bully ẹ̀. It doesn't work like that. Ẹni bá ṣerú ẹ̀, orí ẹ̀ ò pè. Anyway, ẹ yá lọ sí ibi tí ọ̀rọ̀ tí èèyàn kan ní àti Lizzy náà. Ẹ Lizzy, wọ́n lè gbé yẹn lọ sí anywhere, anywhere ni wọ́n lè gbé Lizzy lọ. Ọmọ àlè ní Lizzy. Ẹ já lọ síbi tá à ń lọ jàre. So ọlọ́pàá Zone 11, wọ́n ní arábìnrin kan tó nítumọ̀, ìyá Kẹsẹ̀tì ló ń bá wí bẹ́ẹ̀. Wọ́n ní ó ju àwọn fídíò kan jáde níbi tí ìyá Kẹsẹ̀tì ń pariwo through àwọn blogger. Ẹni máa tún dẹ́ni lóhùn pé ẹ ṣé bó ṣe easy láti kọ, ó easy láti kọ petition. You see, I don't just talk. I'm an experienced media practitioner. Let me put it that way. If I say I'm an experienced media practitioner, màá ní ṣẹ́rí experience láyé gan. I've gathered little experience láti mọ ọ̀tún yàtọ̀ sí òsì lórí àwọn issues. You can write petition. Nígbà tí ìyẹn bá tiẹ̀ wá sọ pé ok, ẹ fura sí adájọ́, ẹ kọ petition, adájọ́ àti chief judge wọn ò gbé níbì kan náà, ọmọ ìyá kọ́ ni wọ́n. Tẹ́ bá dẹ̀ wá pé tẹ́ bá tún wá wò ó pé ó dá chief judge kan, ẹ̀ tún gbàgbọ́, ẹ ní àǹfààní láti petition, kẹ́ send the petition yẹn out of that state, out of that state, lọ sí National Judicial Council. Yes. Àbí àwọn tí wọ́n jọ ń fa, tí wọ́n gbẹ́jọ́ lọ yìí, ẹ máa ẹjọ́ ni wọ́n pè náà. Ẹni yẹn ó record, ìwọ ní o ní àǹfààní láti sọ pé mo record iṣẹ́ ẹ dẹ̀jọ́ fà á. Nǹkan tí wọ́n á kọ́kọ́ wò pé okay, wọ́n á pe case fún mention, and at the point wọ́n á ẹgbẹ́ hearing date láti lè prove case yẹn. Ẹ má wò ó pé bóyá wèrè kan wọ aṣọ lọ́ọ̀yà, kò mọ àwọn èèyàn ò mọ nǹkan tó ń sọ. Tí tá bá ní kí a fi mí sí position wọn, ó yẹ kí ẹ máa pè mí lọ́ọ̀yà ni, but mo ò ní fi torí mo ò ní qualification. But ẹ jẹ́ a padà síbi tá a lọ. So àwọn ọlọ́pàá Zone 11, wọ́n ní obìnrin kan tó nítumọ̀ ó ń pariwo lórí social media. Wọ́n wá ní èyí ni láti sọ fún, this is to inform the general public that all what the woman said in the video was not true, but a calculated attempt to drag the name of the police to the mud. Ọ̀rọ̀ wọn ni ìyá Kẹsẹ̀tì sọ. Má gbàgbé àwọn tí wọ́n ń jọ ń fa case Bintu Raji versus Alhaja Kaola. Alhaja Kaola ní ó invade the privacy wọn. Ó set camera sínú hòtẹ́ẹ̀lì tí àwọn dé sí láti gba ìwòwò wọn, láti máa fi extort wọn, béèrè owó. Àwọn tí wọ́n ń fa case nìyẹn o. Ọlọ́pàá wọn ní ọ̀rọ̀ tí ìyá yìí ń sọ pé ọ̀rọ̀ wèrè ni, pé kò true. Ẹ jẹ́ wá lọ sínú ọ̀rọ̀ tí ìyá yìí ń sọ. Ìyá tó ní ọ̀rọ̀ ò true yìí, ẹ jẹ́ á padà sínú ọ̀rọ̀ ẹ̀. Ẹ gbọ́ nǹkan tó wí. Èèyàn méjì ló ń fa case o. Kó lè mọ̀, mo fẹ́ kó o mọ̀ pé ọ̀rọ̀ wèrè ni ìyá Kẹsẹ̀tì ń sọ ń bẹ̀ yẹn, ọ̀rọ̀ wèrè ni. Máa gbọ́, ó yá, wọ̀ gbọ́.
Yusuf Adépọ̀jù, òun ló ń ṣiṣẹ́ kíṣẹ́ yìí. Gbogbo àwọn ọmọ Márkàsì ló ti ṣàtán.
Èèyàn méjì ló ń fa case. Ìyá Kẹsẹ̀tì wá fi èèyàn méjì tó fa case lẹ̀. Alájà Kaola, ó ní orúkọ. Alájà Kaola ló lọ complain nílé ẹjọ́. Nígbà tí ìyá Kẹsẹ̀tì máa sọ, ìyá Kẹsẹ̀tì onítàbà, ó ní Yusuf Adépọ̀jù ló ń ṣiṣẹ́ kíṣẹ́. Ṣé Yusuf Adépọ̀jù Báwo ni case ọ̀rọ̀ tiẹ̀ ṣe wọnú case? Ẹ máa gbọ́ o. Báwo ni ọ̀rọ̀ Yusuf Adépọ̀jù ṣe wọnú case tó fi yẹ pé òun ló ń ṣiṣẹ́ kíṣẹ́ yìí? Ìyá Kẹsẹ̀ tó wá dúró ń bẹ̀, a ní èèyàn record ìhòòhò èèyàn, ó tún wá ní ẹ gbogbo ọmọ Mọ́ríkàsì ló ti ṣàtán. Báwo ni ọ̀rọ̀ Mọ́ríkàsì ṣe wọnú case? Ó dàbí kí n wá sọ pé it will be very stupid of me kí wá sọ pé bàbá ń Bàrígà mọ bí Saheed Òṣùpá ṣe gbé Portable lọ sí Ìlọrin. Ẹ gbọ́ mi yẹn, torí Saheed Òṣùpá ò gbé ńlọrin. Saheed Òṣùpá kẹ̀rẹ̀rẹ̀ ó súnmọ́ bàbá ń Bàrígà. Kí wọ́n sọ pé, ṣé mọ̀ pé it will be very stupid of me kí n sọ pé ẹ Saheed Òṣùpá o, òun ló mọ bí bàbá ń Bàrígà o ló mọ bí Saheed Òṣùpá ṣe gbé Portable lọ sí Ìlọrin. Ó ṣe rí nìyẹn. Bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn. Ẹ gbọ́ ọ̀rọ̀ ìyá yìí sí.
Ẹ gbà wá olórí Yusuf ọmọ Adépọ̀jù mẹ́wàá lákàsì sọ lánàá, ó láwọn máa máa serve lẹ́tà. Ẹ gbà wá, wọ́n ti mú Bíntù.
Àìmọ̀kan ni ó wà lára nǹkan tó ń dà ìyá Kẹsẹ̀tì láàmú. Nigerian police, ọlọ́pàá zone 11, ẹ̀yin náà ẹ súnmọ́ bí kẹ́ ẹ wá gbọ́. IGP, Inspector General of Police, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. Ṣẹ́rí ìyá yìí, ó ní ṣé mọ̀ pé tí ó bá ń dàgbà, Ọlọ́run máa ṣàwa nírú àgbà bẹ́ẹ̀ bọ́, púpọ̀ nínú àgbà wọ́n máa ń ní dementia. Ó wà lára nǹkan tó ń dààmú ìyá yìí. Ẹ rí i pé ọ̀rọ̀ èèyàn méjìlá ń sọ. Alájà Kaula gbé Bíntù Rájí lọ sílé ẹjọ́. Ọ̀tọ̀ ní nǹkan tí ìyá Kẹsẹ̀tì ń sọ. À ń wíru ń wíru. Yusuf Adépọ̀jù ní ìyá Kẹsẹ̀tì ń pariwo. Ìyá Kẹsẹ̀ wa ní gbogbo ọmọ Mọ́ríkàs ló ti ṣàtọ̀. Báwo ni ọ̀rọ̀ o record ìwòwò mi ló ṣe kan Yusuf Adépọ̀jù? That's what I don't understand. Ó yá, ń gbọ́.
Fake warrant náà fi mú Bíntù. Ẹ gbà wá, wọ́n tún digbó, wọ́n di igbó, wọ́n di sínú ẹ̀ ṣé.
Ó ní fake warrant ni wọ́n fi mú Bíntù. Kó lè mọ̀ pé ọ̀rọ̀ wèrè ni ọ̀rọ̀ yìí o. Mo ò ṣeré o, ìyá Kẹsẹ̀, tó bá jẹ́ ọ̀rọ̀ tó dáa, màá sọ fún yín pé ọ̀rọ̀ tó dáa ni, bọ́ ọ̀rọ̀ wèrè lẹ́ ń sọ yìí. Ó ní fake warrant ni wọ́n fi mú Bíntù. Ó ní wọ́n tún di igbó sínú ẹ̀. Mo wá ní ok, wọ́n fi fake warrant mú yàbí, wọ́n wá tún di igbó sínú ẹ̀. Ṣebí tí wọ́n bá ní wọ́n di igbó sínú ẹrù èèyàn, ìkan tẹ̀ ní kò ń ṣe gbó, pé funfun ni wọ́n dì sínú nínú ẹ̀, pé kò ń ṣe gbó. Tọ́ba wá ní wọ́n digbó sínú ẹrù èèyàn, kẹ́lẹ̀ mọ̀ pọ́rọ̀ wèrè ni o. Kí ni ìdí ká tiẹ̀ sọ pé wọ́n digbó sínú ẹrù èèyàn? Kí ni ìdí tí wọ́n á fi digbó sínú ẹrù èèyàn? Kí ni ìdí? Tó bá digbó sínú ẹrù èèyàn, òun ni pé wọ́n fẹ́ fi igbó yẹn implicate ẹni yẹn ni. Ṣùgbọ́n àwa wo charge tí wọ́n fi gbé Bíntù. Charge tí wọ́n fi gbé Bíntù ní pé kò sí pé a bá igbó lọ́wọ́ ẹ̀ àbí a bá funfun kan lọ́wọ́ ẹ̀, kò sí yẹn ń bẹ̀.
Tí wọ́n fi gbé ní pé ó record Alájà Kaola secretly láti máa fi gbowó lọ́wọ́ ẹ̀.